I would rather build my own house or buy a house.
Kò ṣẹ́jọ́ ẹ̀ náà. Ṣé bí àìfimú fúnlẹ̀ mi ló jẹ́ kí n máa fi mú kó pàǹtí?
Kí ló mean?
Kí ni mi ò mean? Tó bá yẹ pé mo ti ṣe investigation nípa ẹ̀ ni, màá ti mọ irú èèyàn tó jẹ́, màá ti mọ̀ pé mommy's boy ni ẹ́.
Àtàárọ̀ tí mo ti gòkè lọ kò wá bá mi.
Àwọn àti Níkẹ́ bọ́ta ń sin wọn lọ sọ̀rọ̀ ọ̀sán.
Irú ọ̀rọ̀ òṣìwọ́ náà fẹ́ máa sọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ rí fún? Kí ló fẹ́ rí wa fún? Kí ló fẹ́ bẹ́ẹ̀ sọ? O ṣe ìpàṣẹ sọ̀rọ̀ lọ́wọ́.
Jọ sọ nǹkan tó fẹ́ sọ.
Pé kí ló ṣẹlẹ̀ báwo? Alẹ́ àbíjì àti sọ̀rọ̀ tán. Kí ló rí, kí ló sọ pé o fẹ́ sọ?
Látàgége sí à ẹ fún wa ní 10 minutes àti fẹ́ẹ́ dé Lẹ́kí.
Olówó bá tẹ ń yà láṣẹ sẹ́yìn tìrín gbẹngbẹng. Ẹ má jẹ́ àjò pákáleke gbogbo ìgbà náà kọ́ lè yín ó fi máa waste energy ó dá kí ọmọ mi lọ jákú sínú patí.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, a lè máa dúró sọ báyìí. Ẹ mọ̀ pé ẹni àpọ́nlé ni yín, mo lè máa dá yín dúró báyìí. Ẹ jókòó, ẹ jẹ́ ká sọ.
Ah ah, VIP treatment ló fẹ́ fún.